100 ọdún téèyàn bá lò láyé, ìdajì ẹ̀ ní Chief Sunday Igboho ti lò.
Bẹ́ẹ̀ni.
Ó wá lò ó pẹ̀lú ìdùnnú.
Bẹ́ẹ̀ni.
Ó lò ó pẹ̀lú pé ìyá tó bí bẹ láyé.
Alhamdulillah.
Àǹtí Chief Sunday Igboho ni, àǹtí rẹ̀ ní, ẹ̀gbọ́n rẹ̀ ní, gbogbo ìyá wa náà ń bẹ nílé báyìí. Kábíyèsí ìlú ni, kábíyèsí àbáláyé ni, 49, kábíyèsí àbáláyé fún gbogbo ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Àtẹ̀kọ́ lẹ́ ti gbéra, wọ́n ṣẹ̀kọ́ òkúta ọ̀nù ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sàn jẹ́ ẹ̀rọ pé àwọn gbọ́dọ̀ wà nínú prógámù yìí nígbòho. Ẹ wá wò kí ọmọ gbéra látẹ̀kọ́ síbí yìí. Kábíyèsí àbáláyé àti púpọ̀ o.
Ẹ ṣé bàbá.
Ìta wá fẹ́ ṣe nísìnyí láì ní fi àsìkò kù, òun ni pé orúkọ òun la fẹ́ fi gé kéèkì yìí kí a dúpẹ́ fọ́lọ́run ọba. Kí ni ọpẹ́ yẹn? Ni pé ọba alágbára ni Ọlọ́run, òun ló sọ fún wa, òun ló dó tì wá, òun ló sọ, òun ló fi sọ̀rọ̀ sọ ló fi dòní. Ikú tí ò tó lò tí ò tó bá wọn kó ti pa èèyàn, àìmọye tó ti kú lérí ọ̀rọ̀ báyìí pé wọ́n ti ń jà fún ẹnu àdúgbò rẹ lásán yóò sì kú. Ẹgbẹ́ rẹ ti ń jà fún ìlú, ẹgbẹ́ ti ń jà fún orílẹ̀-èdè. Ìtí tí Sunday Igboho wá ṣe, òun ló gbogbo ọmọ Yorùbá àpọ̀ 50 million. Gbogbo ọmọ Yorùbá ni wọ́n ṣe bábẹ̀ lónìí. Báwa ṣe ń ṣe nílùú Ìgbòho tó ti forí ẹ̀ sọlẹ̀ sí ni wọ́n ṣe ní Canada, London, America, Japan, Dubai, Saudi Arabia. Àwọn tó wá ní ká wá ro ẹtọ́ ronú àyè yìí, òun náà ní ìjọ Mùsùlùmí tápẹ̀ ní mílíọ̀n. Àwọn náà ronú pé tá a bá fẹ́ ṣe bá bè láyé, ọmọ ògbóni, tí a bá fẹ́ ṣe bá bè, ibi tó bá rí ibi ìyàn mọ́, òun lèyàn máa ń lọ ṣe bá bè. Tí a bá ṣe bá bè níbò míì, kọ̀ọ̀kan dà bọ̀ kọ̀ọ̀dà bíbi tí wọ́n rí ibi rẹ̀ mọ́. Inú Ìgbòho ni wọ́n ti bí ibẹ̀ náà rí ibi rẹ̀ mọ́. Pẹ́sidẹ́ǹtì Mayor Alhaji Hakeem, àwọn náà ronú ìfún wa. Ẹgbẹ́ wa bí pé gbogbo tábà máa jẹ lónìí, tábà máa mu, ẹgbẹ́ Muslim Association of Yorùbá Nation, àwọn ń gbé ní agbára ọlọ́gbogbo káàdì tá ń gbà níbí àti ráìsì ni àti sẹ̀mọ́ ni, àwọn president lè yọ̀ gbé. Ìmáàmù Bashir fún gbogbo Muslim ilẹ̀ Yorùbá, àwọn náà rèé o. Pé àìrí ọkùnrin, àìrí kámẹ́ ní pásítọ̀. Pásítọ̀ wa tó dúró tì wá, àwọn pásítọ̀ mi ò dúró o.
Bẹ́ẹ̀ni.
Àbẹ́sì àwọn pásítọ̀ tó dúró látijọ́ yìí, torí pé mo ní pé tó bá dúró torí tọ́ lọ́hùn, ìbọn ò ní ràn án.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá dúró torí tọ́ lọ́hùn, àìsíkì ò ní ràn án. Tí wọ́n ṣe wà yìí sí ọlọ́mọdé aláburú, òróró tí ó pàdé mi nínú àlìkíámọ̀nù ó ti pàdé lẹ́kọ̀ọ́ lẹ́jọ́. Pásítọ̀ Gbénga rèé láti ìlú Abẹ́òkúta, àwọn ìwọ́n tó wà. Yèyé Lúfẹ́ tó jẹ́ yèyé oge fún gbogbo Abẹ́òkúta, àjọ bẹ̀rẹ̀ rálì nígbà tí Chief Sunday Igboho wà Nàìjíríà. Yèyé Lúfẹ́ rèé o, àjọ bẹ̀rẹ̀ rálì gbogbo Yorùbá.
Ayé lè dùn fúnra rẹ̀. Ẹ ṣáà mọ̀ gba nọ́mbà wọn lẹ́yìn.
So
Wọ́n ti lólúwa.
Ṣé wá rí igi láti kẹ́yìn ìgbàlẹ̀, òun náà ni ọba ògbóni. Ọba ògbóni yìí ṣe wàhálà o, wọ́n sì dúró ọlọ́lọ́lọ́ mi o. Lẹ́yìn kéde ọmọ mi dà, Ọlọ́run tó dáa fún un. A gbọ́dọ̀ máa sọ̀rọ̀ bàbá yìí ni ọba ògbóni. Wọ́n fèsì àwọn ọlọ́pàá lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún wá sọ pé wọn ò ní jáde. Wọ́n wá dúró, wọ́n tún gbé wọn lọ kóòtù. Wọ́n wá rọ́ wọn fóríṣiríṣi. Ah, wọ́n Ọlọ́run o, kí ni abẹ́mi sàwọn eléyìí lẹ́sìn lérí kílẹ̀ Yorùbá lè dá.
Ẹni á dàbò bò.
Àwọn àdúgbò ọmọ ògbóni tí gbogbo wa mọ̀ lágbàáyé rẹ o, ẹgbẹ́ lọ́mọ tó bí.
Kábíyèsí o, kára ó lè bàbá.
Gbogbo wa àjọ dé president gbogbo G49 gbogbo Nàìjíríà lápapọ̀. So àwọn àjọ gé kéèkì yìí fún 50 years, àwọn àgbẹ̀ láti rí one tó bá ti dé ní 50, òun ni kábíyèsí wa. Ìyàwó Chief Sunday Igboho, Ẹ kò sami. Ìyàwó olórí, dákun má bínú torí Ọlọ́run. Ìgbẹ́ ìbá ti lóògùn púpọ̀ jù kèé ní kankan mọ́.
Bẹ́ẹ̀ ni. Olórí bàbá mi, ẹ ló ṣe pé Yorùbá sọ́rí.
Sẹ́rí Ọlọ́run ṣàánú wa. Bọ́ọ̀lù tí ń gbà lójúmọ́ ọlọ́lọ́mọ yẹn rẹ̀.
Bẹ́ẹ̀.
Ìyàwó olórí wa rèé. Lágbára náà tí Yorùbá Nation bá dé, Ọlọ́run ní fi í lẹ̀ o. So tí wọ́n bá ti wá sọ pé Ìgbòho ẹni one, Ìgbòho ẹni two, Ìgbòho ẹni three, àwọn àbàdé ní 50 kí kábíyèsí wọn bá wa gé. Ebi ti pé ọmọ ògbóni gbogbo àgbáyé rèé, olórí rèé, yèyé lúfẹ̀ rèé, kábíyèsí rèé, bàbá Sunday Igboho rèé, àǹtí rẹ̀ rèé, ọ̀gá rẹ̀ rèé, màmá rẹ̀ rèé, pírẹ́sẹ̀ntì mèyọ́ rèé, pírẹ́sẹ̀ntì àwọn Kìrìsìtẹ́nì rèé. Ojú nígbà bí òpè. Ìgbòho! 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 Ẹ jẹ́ máa lọ́wọ́ yín lókè kó dùn mọ́ yín. Ìgbòho! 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 Ìgbòho!
Ẹ lọ ṣe àmín.
Ìgbòho! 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 Bismillahirrahmanirrahim.
Àmín.
Salatu tamina ila ilafati rabbaniyati wa wilayati sabinaniyati kathira
Àmín. Àmín. Àmín.
ata sabilahu ata limna
Àmín.
ata
Àmín.
alisiko lati min adai adaika tika
Àmín. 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 Àmín.
asarabaka
Àmín. Ẹ jẹ́ àṣàmì.
murada wallahu
Olórí ẹ jẹ́ àṣàmì.
ya ilahi asarafta ni
Àmín.
amasa yasile fani
Àmín.
asabu akamsa kasi asaka shuru ba sabina kadimina fadina asaka ya
Àmín. Allah.
gbọ́dọ̀ ya Allah.
Ikán parapọ̀, ikán mọ̀lé, èrún parapọ̀, wọ́n má jiyàn. Àwọn ọmọ Yorùbá, ọmọ Odùduwà, ẹ jẹ́ ká máa ṣá wa.
Ikán parapọ̀, ikán mọ̀lé, èrún parapọ̀, wọ́n má jiyàn. Àwọn ọmọ Yorùbá, ọmọ Odùduwà, ẹ jẹ́ ká máa ṣá wa.
Dédé ọmọ Yorùbá, ẹ kò ń gbóhùn mi ná. Èmi àròlé ṣọ́bọ̀ aróbíodu aláṣàrò ọ̀rọ̀. Ìran Yorùbá ṣe kísà lígbà òmìnira.
Àwọn baba ńlá wa tiraka tiraka kẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta lè wà líṣọ̀kan kálé ẹlẹ́yàmẹ̀yà jùnù. Ewúrẹ́ kẹ̀kọ́ pohùn kò sọmọ ìyá àgùntàn, ìgbé àgùntàn péya òun kò bí dúdú ńkọ́. Lówelówe ra àròfọ̀ mí dẹ̀dà ọlọ́gbọ́n agbàjógbàlù. Mo sì ń pòwe ni ó, mo ń bá jìnlẹ̀ ọ̀rọ̀ kan bọ̀. Lílé lóko lódò lókèèrè réré àmàkù àfojúbà akọni ọmọ olóyè Sunday Adéníyì Adéyẹmọ Sunday Ìgbòho tàjọbọ òun lè kó má rọ̀. Ìgbé ọjọ́ bá kan rí alágbàtà bọ́gbé òmìnira Yorùbá kò dẹ̀ jìn. Sunday Ìgbòho ń ṣàjọ̀dún ọjọ́ ìbí pàtàkì ìrọ̀ ọjọ́ 10 oṣù 10 nínú ayé rẹ̀. Èdùmàrè kò ní jẹ́ kí òbí kó fojú sunkún ọmọ lọ́lá Èdùmàrè. Ìgbì ìpọ́njú bá máṣọ kọ́rùn wọ̀lú tọmọ olíbìlíran, ìgbé ọmọ aláṣọ olíbìlíran bá ń wà kísà kiri, ìgbì ọmọ ẹlẹ́ran olíbìlíran bá ń fàṣán jẹun, ìgbì ọ̀wọ́n aláráàbí afẹ̀yìnbojú ṣebi bá wọlé dúnbú ènìyàn bí ẹni dúnbú ẹran, ìgbì darandaran Fúlàní ń pòòyì yí ìran Yorùbá ká, ìgbì àwọn aṣáájú wa nílẹ̀ Yorùbá fi dídákẹ́ yá di àwọn alẹ́nu lọ́rọ̀ kò sọ̀rọ̀, ìgbì wọ́n ń fẹ́ràn jẹko lójú olóko tọfà tìbọn àìgbọ́dọ̀ gbin níbi wọ́n ń kọ́fà kóbọn wọlé Yorùbá wá àìrẹ́lẹ́jọ́ bá ṣú ha èèyàn ń ṣerú rẹ̀ ká má wò ó líran ni. Bí yẹn re Sunday Ìgbòho òòṣà àti ọ̀wọ́n ajàjàgbara alẹ́nulọ́rọ̀ ṣe gbìnàyà. Wọ́n ń perí kó ti rí, wọ́n ń perí kó ti ṣe. Ọmọ Yorùbá ń pè é pínre láàrẹ. Olóyè Sunday Ìgbòho òòṣà ń perí bí kan bá jù kan ogun rè ń kó wọn réye. Ẹ̀yà kan ṣoṣo rakakamógún ìyẹn kò tọ́ ẹ tún ń perí kíran Yorùbá kò nìṣó ilẹ̀ ìbí wa re wọ́n tún fẹ́ ragabo. Egbò rìbìtì yìí wọ́n ń pè ní jìbìtì, ìyẹ́ sọ di jìbìtì, ìwárí rìbìtì tó gúngun àjùmọ̀ṣe ilẹ̀ Nàìjíríà yìí ń kọ́. Kọ̀ǹda olójú méjì àtìbọn atamátàsé rí ọ̀wọ́n aláráàbí ń mú wọko lóko fẹ́rànjẹ́ko. Wọ́n ń fipá báyà aláya lò, wọ́n ń fipá bọ́mọ lọ́mọ ṣèdàpọ̀, wọ́n ń wọlé ìsìn fàdó olóró gbẹ̀mí olùsìn. Ẹni bá gbémú pẹ́rẹ́ á tún fẹ́ bọ́júra, ẹni bá tún là fẹjọ́ sùn á tún jẹ̀bi ọ̀ràn. Nbí ìwọ̀sí ọ̀rọ̀ rèé mú kọ̀ ré Ìgbòho òòṣà fi dájàjà agbára nílẹ̀ yìí kán tó sọ̀rọ̀ ọ̀hún dọ̀ràn. Mára láwìn máta láwìn bí ìkànrẹ́ àwọn àfínilọ́ràn máa fọwọ́ mú. Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè àti dédé ìgbìmọ̀ Oòduà Nation ń wí, ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ń wí, ambassadọ Ọláṣẹ́ Níṣọ́ Ẹ̀tàn àti dédé ọmọ Yorùbá nílẹ̀ òkèèrè ń perí. Bó bá kànrán kájànàkú ṣàkápò ẹkùn, bólúkálukú bá ṣọdẹ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ìyẹn kò ṣe é wọ́. Wọ́n ń pète ìjà, wọ́n ń pète ọ̀tẹ̀, wọ́n ń fojoojúmọ́ kóbọn wọ̀lú. Ẹ̀ ń fòfin pa ẹni bá gbé mú lẹ́nu mọ́. Oko kò ṣáà ń jẹ́ ti bàbá àtọmọ àìná Alákẹ́. A kò ń gbàkìtì lọ́wọ́ àkìtì, a kò ń gbalé bàbá ẹni lọ́wọ́ ẹni. Ìgbéyàwó tipá tiwọn ìyó òyìnbó Lord Lugard ṣe lọ́dún 1914 kò fi bí kan ṣàǹfààní rárá. Ìwà ìjẹgàba, ìwà jìbìtì, ìwà ìṣòótọ́, ìfẹjọ́ṣègbè, ẹlẹ́yàmẹ̀yà, àdánìkanpín, ìjà ẹ̀sìn àti ìpànìyàn, ìgbálé-gbalẹ̀ wa kan kò jẹ́ kí ìran yìí kù nílẹ̀ Nàìjíríà gbèrí rárá. Yẹ̀rẹ̀ Sunday Ìgbòho ṣàṣẹ ń perí bó bá ní í fimọ́ níṣe à ń fọ̀rọ̀ ọ̀tẹ̀ mọ́ o. Òwe Lísàbí Ládèjì agbóǹgbò àkàlà Ìgbòho ṣà o. Àmúra ìjà bí ẹ̀ nífìgbà kan mọ̀ àtúwọ̀n kálíbi wọ́n gbé ń dáná irọ́. Akọni ọmọ má ṣojo níwájú ogun. Ìgbòho ṣà kúkú ń dùnkún èyí ń ṣèwé iná tẹ̀rù tẹ̀rù tẹ̀rù. Orí adé ọmọ orò láwẹ̀. Ìgbòho ṣà arówó dẹrù oògùn nù. Orí adé ọmọ ṣẹ́ṣẹ́ fún Ìgbòho mọ̀rẹ́ alágbàdo òde ọmọ atẹpẹ sójú irin ọmọ ṣèkèlé lódò ọlọ́ta. Ìgbòho ṣà ọmọ òkè mẹ́ta ìyí ń bẹ lókè mọ̀rẹ́. Ìkan ń ṣe mí dábọ̀dábọ̀, ìkan ń ṣe mí rọra má rọra, ìkan ní ìgbà tó mọ̀nà tí owóde mọ̀rẹ́ fún Ìgbòho mọ̀rẹ́. Aláyà ló lè gbélé ńlá, aláyà ló lè gbé o Ìgbòho òòṣà. Ambassadọ Ọláṣẹ́ níṣọ́ ẹ̀tàn ọ̀rẹ́ rẹ̀ ìmùlẹ̀ ń perí. Ẹni bá pé kẹ́bọ má dà onítọ̀hún abẹ́bọ lọ ẹ̀wọ̀n ẹ̀dìyẹ ìbáṣẹ̀kúta lígbò àfìrà rẹ̀ ṣòfò. Ambassadọ Ọláṣẹ́ níṣọ́ ẹ̀tàn ń perí àṣẹ ìṣàmẹ́dún. Happy birthday ambassadọ Ọláṣẹ́ níṣọ́ ẹ̀tàn o kò yẹ ẹ̀ṣọ́ ọmọ aṣojú apópìrí Da igba ọfà sọ́fun. Ambassador Ọláṣẹ́ níṣọ́ ẹ̀tàn, ọmọ arógunjó, ọmọ arógunyọ̀, kò yẹ ẹ̀ṣọ́ iwájú rẹ̀ bàbá wọn fi ń gbọ́ta lójú ogun. Olójó ọmọ Ìjẹ̀bú, ọmọ adúrúnmádé, ọmọ adúrúnmádé, ọmọ adúrúnmọ́ṣùpàdìyẹ jẹ́. Ambassador Ọláṣẹ́ níṣọ́ ẹ̀tàn, ẹ̀gbàmọ́lé ṣàbí agbóǹgbò àkàlà, ọmọ agbójó lọ́wọ́ ogun, ọmọ ajítọwọ́ àlejò bọ́nu ọ̀bọ̀nìbọ̀yìn oògùn. Ambassador Ọláṣẹ́ níṣọ́ ẹ̀tàn kò yẹ wí àtìlẹ́yìn tọba tìjòyè ilẹ̀ Yorùbá fún ìgbòmìnira Oòduà Nation, kẹ́ ẹ má jẹ́ kó yẹn gẹ́ o. Olóyè Sunday Adéníyì Adéyẹmọ, ìmùlẹ̀ ambassador Ọláṣẹ́ níṣọ́ ẹ̀tàn ń palẹ̀ òmìnira Oòduà Nation mọ́. Àṣeyọrí Oòduà Nation ó dọ̀wọ́ dédé ọmọ Yorùbá pátá àti rúbọ ẹ̀bọ́dà. Ẹni bá pé kẹ́bọ̀ máa dà olítọ̀hún á bẹ́bọ̀ lọ o. Ọba Fáráò àtàwọn ọmọ ogun rẹ̀ lépa ọmọ Ísírẹ́lì títí wọ́n fi ṣègbè sínú òkun pupa ní. Lẹ́dùnmarì gbàrán Yorùbá lọ́wọ́ alẹ́ ní mádẹ̀yìn. Oòduà Nation, òmìnira ìran Yorùbá súnmọ́lé. Ẹni bá pé kẹ́bọ̀ má dà olíyàn bẹ́bọ̀ lọ o. Olóyè Sunday Adéníyì Adéyẹmọ, Sunday Ìgbòho tàjọbọ̀, ajajà agbára tòótọ́, jágilégbò ṣóògùn. Adéyẹmọ Ìgbòho òòṣà, ọmọ òṣoògùn ṣóògùn ṣọ́balùfọ̀n ẹkùn gbọ́nra jìgì dóògùn nù. Erin ńlá aborí fọ́gbó fọ́jù atakótó wọnú omi Ṣàngó àbíná yọ lẹ́nu fìjà ṣebi ó rá àṣebi lẹ́sẹ̀ bí àmàlà, ó yí dínà bí ìjà lọ, ó bá wọn jà níbi ó ti jẹ̀kọ́ àná lógun lẹ́kọ̀ọ́, ó gbóúnjẹ olùsòbí àsókè ajá ọ̀pọ̀ ọ̀rọ̀ kò ní kágbọ̀n. Ó ti sọ iná Èdùmàrè dá mi sí kí n rí ìmúrẹ̀ sọ.
Ìkan parapọ̀ ìkan mọ̀lé, èrún parapọ̀ wọ́n má jiyàn, àwọn ọmọ Yorùbá.